Nítorí wàá balẹ̀ ayé jẹ́ lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n ń ṣe dáwà, tí wọ́n jẹ́ dáí, ó dàbí kí Búnù Tẹ́míà ló ń fẹ́ dá sí ọ̀rọ̀ ẹni tó níyàwó kan àbíyàwó méjì, mẹ́ta, mẹ́rin.
Ìyàwó Méjì, mẹ́ta, ó tẹ́lẹ̀ ló wá fẹ́ dá sí.
Ibùnú Tẹ́míà fún rẹ̀ ò níyàwó kan lé o.
Ó sì ní oníyàwó lé yìí tó lè wá fẹ́ rojọ́ o.
Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń wo lórí social media, tó ń lọ dáadáa.
Ó sì fẹ́ dájọ́ ẹ tó níyàwó.
Ibùnú Tẹ́míà ti fẹ́ dájọ́ ẹni tó níyàwó.
Tó kàn sí ní.
Olórin tó ní àwọn àfáà ganu sí ọ̀dọ̀ òun kò mọ iyì Ọlọ́run ni.
Ó máa yọ Ọlọ́run ni.
Kò mọ iyì Ọlọ́run ni, kò sì níwà, kò sì lẹ́kọ̀ọ́.
Ọlọ́run.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ọlọ́run kò sá ṣàánú wa. Ẹ ilẹ̀ Yorùbá náà la wà. Ilẹ̀ Yorùbá láti rí i pé ní téèyàn bá sá ti lè jòkóó kóun náà mọ tójọ́ bíi mọ́kàjí fi kọ́gbọ́n, àfa àti dé náà nù ni. Tọ́ba ti lè káwọn obìnrin olóbìnrin jọ kọ́ máa há omi fún wọn, àfa àti dé náà nù ni. Láti máa wá àwọn kinní kan àwáwí kan máa rojọ́, máa sàsọ́gbọ́nú ọ̀rọ̀, àfa àti dé náà nù. Wàyí láti ọba wa rí bẹ́ẹ̀ ni. Ẹ dákun, bàbá yìí nísìnyí, kí ló yé? Kí ló yé wọn? Kí ni wọ́n mọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀sìn? Kódà ìbá ṣe pé ní àsàlátù táwọn láwọn dálẹ̀ wọn ká ló bá yé wọn ni, ǹjẹ́ wọ́n ràn wọ́n tán ṣe ń bẹ̀ yọ? Ǹjẹ́ wọ́n mọ̀ ṣe ẹ bí sàlísìmọ̀lì fòsúkì bá dàlí ìmánì alágbára omi? Ẹ dákun, sókọ tó sunwọ̀n fún mùmìnì náà, fún mùsùlùmí nù. Àwọn gbà tí nǹkan kò sì yé wọn, tó ṣe pé ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá bí à ń wá mírèkù káàkiri, à ń wá sogúndogójì káàkiri, à ń wá màjí kìkì, ìtọ́pọ̀lọpọ̀ fi lọ há sírò àwọn eléyìí lọ́wọ́ náà nù ni. Kára bá mọ tán pè ní sí àfáà pé ká kọ́ ọmọ nkéwu ni, wàláhì irú àwọn báyìí ìwé jòkó ti ru wọn, jòkó ti yàn bò ó, torí kò sọ̀rọ̀ ọgbọ́n, kò sọ̀rọ̀ ọmọ ẹ̀sìn kan tán fẹ́ kọ́ yàn. Ẹ̀yin náà wo nǹkan, wọ́n kàn mọ rojọ́, kàn mọ tójọ́ lásán. Ẹgbọ́n nígbà tó máa ní kéèyàn kan wá sọ̀rọ̀ olóbìnrin kí Ibn Taymiyyah wá sọ nígbà tí ò níyàwó, bó lẹ́yìn sí máa ronú báyìí? Ẹ ti ẹ̀ ronú bí ẹni tágbà ọ̀tọ́jú orí ń bẹ lára wọn díẹ̀ bó ṣe lè wọ ọmọ wípé tán ń sọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, nípa ìyàwó kìíní, ìyàwó kejì yìí, kò ní í ṣe pẹ̀lú èèyàn níyàwó ńlé àbí òníyàwó ńlé, àfi tó bá ṣe wípé ẹ̀ sọ fún wa wípé òfin ẹ̀sìn kọ́ ni wọ́n fẹ́ lò, wọ́n fẹ́ lò experience lókù. Àwa bèlè kódà ìlà káì tán máa fi ń dájọ́, tán máa fi ń sọ̀rọ̀ obìnrin gbà míì gan pẹ̀lú àá. Ṣé gbogbo ògbà náà ni ẹni tó jẹ́ àpọ́nú àfà àbẹ́ni tó jẹ́ àpọ́nú ordinary èèyàn náà kò ní làákàyè kọ́ lọ́hùn ó bùn tí ó sì lò, tó sì apply rẹ̀ ni láàrin ìgbà tọ́rọ̀ bá ṣe láàrin obìnrin àbí láàrin ọkùnrin àbí láàrin àwọn obìnrin méjì lábẹ́ ọkùnrin ẹyọ kan? Ẹ máa sọ̀rọ̀ bí ẹni tí ń ronú. Ọ̀rọ̀ mi le àbí bó ṣe yẹ kó le nù. Bí yẹn bá ti sọ̀rọ̀ tí ọ̀rọ̀ rẹ̀ bá ti worst sí, àbí tá a bá bá lọ́wọ́ ètò bá ṣe worst sí, bẹ́ẹ̀ lọ̀rọ̀ wó ṣe le fún un. Tá a bá sọ pé ọ̀rọ̀ ọmọ náà sọ nísìnyí, wallahi bá wọn sọ̀rọ̀ ọmọ, àmọ́ ọ̀rọ̀ ọmọ pé kí nǹkan máa blackmail, kí nǹkan máa blaspheme lásán, kó wọn kàn yanu kó sì panu dé bí ìgbà tí ìdí bá dún tó, bí ìgbà tí ìdí yẹn bá yaso. Subhanallah. Ẹ ṣe sọ̀rọ̀ yóò kàn máa rùn létí, ọ̀rọ̀ tí ò ní wetí gbọ́ gan pẹ̀lú. Ẹ dákun, kí lẹ́gbọ́n tẹ fẹ́ mú ìbílẹ̀ ìbáyìí nísìnyí? Lọ́wọ́ gbẹ̀yìn wá ní wípé ní gbogbo ìyàwó tó wà lè kẹ́ ẹ fẹ́ pátápátá hàn, gbogbo ń tẹ́ bá lè kẹ́ ẹ fẹ́ ìyàwó, kódà káwọn ọmọ yín náà ti fẹ́, kódà káwọn lẹ́yìn yín náà ti fẹ́, àbí kẹ́ tó máa fi yàn lọ́kọ, wallahi alazim, tán bá kó fatuwa Ibn Taymiyyah jáde ń pa ọ̀rọ̀ fámìlì dé ní nǹkan tó gbà wá lọ́dọ̀ àwọn sọ̀hábà nábì nínú hadithi látọ̀dọ̀ ànábì àtàwọn àfáà tí wọ́n kọ́ wọn ní mímọ̀, gbogbo ń tẹ́ kó jọ pátápátá òun, kódà ayé ò nífẹ̀ẹ́ rápẹ̀rẹ̀ pé ní fatiwa tán máa fi ń sọ̀rọ̀ fámìlì ó tiẹ̀ yé yín rárá. Ẹ dákun, ọ̀rọ̀ fámìlì ò lẹ́yìn dá sí nísìnyí? Sọ̀rọ̀ jẹ́ kan máa pàtàn àjàpá àti yẹn níbo fúnra yín, ìyá kan kìíní kan wá ṣẹlẹ̀ ńjọ́ kan àti Ọlọ́run wí ànábì rẹ̀ tó máa fi yanjú nǹkan. Ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir. Lẹ́yìn náà ni pé ní ọ̀rọ̀ ẹ̀sìn láfẹ́ sọ yìí, ànábì ni pé man yuridillahu bihi khayran, anybody tọ́lọ́run bá fi oore fún, kò sọ pé níbi oníyàwó lé àbí ọjọ́ kìíní kan ọgbọ́, yufaqihu fid-din, yóò fún lágbọ̀ọ́yé nú ẹ̀sìn. Ọ̀dà o, níjọ́ tán Abdullahi ibn Abbas tí wọ́n ṣe fatiwa bọ̀ wá tán tí níyàwó ńlé, àwọn Umaru mọ̀ ń pè wọ́n sórí ìjòkó ibi táwọn àgbàlagbà tán bí wọn lọ́mọ mọ́ wá, ṣé ọ̀rọ̀ wọn ò nítumọ̀ náà ni? A ní ẹ máa sọ̀rọ̀ bí àgbàlagbà, ọ̀rọ̀ mọ́ dàwọn alágbà tí ọ̀dà bí ọmọdé gbúngbà mí náà ni mo dàgbà tí ọ̀dà kọ́ lọ́wọ́ ṣàánú wa. Assalamu alaikum wa rahmatullah.